Hello everyone, welcome to Toyeen Talks. Happy Sunday to you all. Mo rí nǹkan tí Star Girl sọ. Mo dẹ̀ fẹ́ just kí n kàn sọ níwọ̀n ìwé tèmi náà mọ̀ nípa ẹ̀ sí. A ti ń sọ tipẹ́tipẹ́ pé nǹkan tó bá jẹ́ ọ̀rọ̀ family wa àbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó àbí ọ̀rọ̀ nǹkan tó jẹ́ pé a fẹ́ kí èèyàn gbọ́ ọ̀kan dá wa lẹ́bi, ká má gbé wá sórí social media. Wọ́n máa sọ ọ̀rọ̀ àṣírí ilé yín síta. Tẹ́ bá ti gbé wá síta, that means you want everybody láti dá sí ni. So èmi lè choose another, bóyá nínú ọkọ àti ìyàwó, bóyá ọkùnrin ni màá fẹ́ support, kẹ́lòmíì kó pick obìnrin, kò sí ẹ kó yẹn dìjà, because ó dàbí ẹni pé nǹkan tí Star Girl ń sọ, bí ẹni pé àwọn kan expect pé bóyá kan face one particular person nínú ọkọ àti ìyàwó, which kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó free. Níwọ̀n ìgbà tí a bá ti lè gbé kíní yẹn wá sórí àgbáyé, anybody ló lè fẹnu sí, because nǹkan tẹ́ bá ti fẹ́ kàn fẹnu sí, mi rò pé ó yẹ ká gbé síta. Ó yẹ torí pé ẹ lè settle ẹ̀ mọ́ nínú ilé lẹ ṣe gbé wá fún àwọn, I mean, in-laws, public in-laws kan wá bá yín dá sí. So anybody tó dẹ̀ lè choose the party tó ń bá fẹ́ support, so kò yẹ kí lè dìjà. Please, ẹ jọ̀ọ́, mi mẹ́ni tí Star Girl ń bá wí, but ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ and ká dẹ̀ mọ̀ pé tó tọ́ anything, nǹkan tó bá wù mí mo lè dá sí. Opinion mi lè má matter sí yín. Àwọn tó bá dẹ̀ wà involve, kí wọ́n á pick ẹ̀ náà ní gbogbo nǹkan tí wọ́n bá sọ náà kọ́ ló máa bá wọn lára mu. At least wọ́n á pick tó jẹ́ pé ó jẹ́ titi wọn, wọ́n á dẹ̀ dà yòókù dànù. So ẹ jẹ́ ká fi ilé ìkọgbọ́n. Thank you for listening. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
O lè rò pé bóyá o gbọ́rọ̀ wá sórí social media yìí pé òun wò wípé tó bá ti gbọ́rọ̀ yẹn wá, everybody ló máa support ẹ. No, tẹ bá pé méjì, àwọn kan máa mú kan, àwọn kan máa mú kan. Bó ṣe yẹ kó rí nìyẹn. Mi ì dẹ̀ rò pé bóyá ó fàjà àbó fa wọ́nranwọ̀nran. Hello, ọkọ àtìyàwó lè wá sórí social media, kí má mú yàwó, kí má rí kó jẹ́ pọ́kọ ni mo fẹ́ mú àǹsó. Tí bá mú ọkọ ńkọ́? Tí bá ní ọkọ ni mo fẹ́, mo fẹ́ gba ọkọ ni mo fẹ́ support, mo fẹ́ mú kí n support ọkọ nìyẹn mẹ́. Kò kó kẹ́kọ̀ọ́, kò sóṣì nínú ẹ̀ náà. Kí ló fẹ́ fòṣì? Kí ló fẹ́ fa wọ́nranwọ̀nran? Tíyàwó bá wá sórí media, tí má fẹ́ sọ fucking support ìyàwó, màá fucking support ìyàwó mẹ́rin. Ẹjọ́ èwo ni pé kán gbọ́rọ̀ bọ̀ sórí media, kán máa expect yìí pé èèyàn kan ní everybody support? Nítorí kí ni? Anybody tí ó bá ṣe show tó jẹ́ pé anybody ló mú wọn tiẹ̀ wá mọ́ anybody gan, èèyàn ń sọ̀rọ̀ tiẹ̀ ni. Ẹjọ́, kí ló wá fariwo? Kí ló fa nonsense? Kí ló forí burúkú? Kí ló fa pé gbàgbós lórí pé èèyàn sọ̀rọ̀? Èèyàn tó ń wé yẹn nìyẹn, nǹkan tó wẹ́ nìyẹn ló sọ lórí péèjì ẹ̀. Èmi ò rí reason tó jẹ́ pé ẹ máa wọ́n á fẹ́ máa sọ nǹkan téèyàn kan fẹ́ sọ lórí platform ẹ̀ fún. Ó wrong gan lórí media yìí. Wá jẹ́ ìsàn kankan fún ẹ, ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí. Tó bá fẹ́ gbé marital status ẹ wá sórí social media, òtítọ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́nu, wò ó kó tó ṣe é. Tó bá lọ gbé marital status ẹ wá sórí social media, tó rò pé bóyá gbogbo èèyàn máa fún ẹ ní support, ọmọ ìyá mi, ó wá ṣẹ̀sìn ara ẹni o. Wá jẹ́ ń sọ fún ẹ, sórí àwọn tó rò kó máa support ẹ, wọ́n á support ẹ. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn tó support ẹ, wọ́n máa ń against wọn ní lórí media, wọ́n máa against yín ni. Ìyẹn gàrà tó ṣùọ̀ ni, ìyẹn ò fàjà, kò fa anything. Tọkùnrin àtobìnrin bá jọ wá sórí social media, tó bá gbọ́rọ̀ wá, téèyàn kan bá mọ́bìnrin, téèyàn kan bá mọ́kùnrin, ẹjọ́ kí ló bá dì ń bẹ̀? Ẹjọ́, kí ni nǹkan tó bá kí ló fa pé ká máa attack ara yín? Kí ló fa pé èèyàn kan sọ̀rọ̀ báyìí, èèyàn kan ló gbúdọ̀ support? Opinion mi yàtọ̀ sí opinion ẹ, kẹ́kọ̀ọ́ sí lọ. Ṣé opinion mi àti ẹ máa jẹ́ the same ni? Ẹ ya wèrè ni àbí kú fẹ́ pa yín ni? Opinion mi máa jẹ́ opinion ẹni? Ṣo sick ni? Báwo l'opinion mi ṣe fẹ́ jẹ́ opinion ẹ? Kì í ṣe gbogbo everybody lẹ́bí ń paná, kì í ṣe gbogbo everybody ló kọ́yàn kan jẹ́ pé socialite wèrè kan lèèyàn kan. Kì í ṣe everybody ló kọ́ pé èèyàn kan ní ilé 10 síbì kan, kí èèyàn kan fẹ́ kọ́yàn kan jẹ torí pé èèyàn kan ní ilé 10, ẹ mo fẹ́ kó jẹ. Kí ló kàn ń pẹ́ tó bá ní ilé 10? Tó bá mọ́, tó bá ní ilé 10, ẹyọ kan ló ní yàrá kan ló máa sùn. Kẹ́kọ̀ọ́ ṣì dànù, inú yàrá kan ló máa sùn. Èèyàn kankan ò bẹ́ anybody, kò sí anybody tó ń bẹ́yàn kankan lórí Media yìí. Ẹ lo kò sẹ́yìn nǹkan tó ń béyàn kankan bẹ́ẹ̀ pé kí èèyàn kan sọ̀rọ̀, ẹ á máa ṣe kí ni wọ́n á máa lọ fún ẹni yẹn. Nítorí kí ni? Téèyàn bá ń ṣe show, tó bá ń ṣe show, kò easy láti sọ̀rọ̀ ní public. Ọ̀rọ̀ sísọ ní public kì í ṣe nǹkan tó easy láti ṣe. Ó dàbí pastor tó ń sọ̀rọ̀ lórí pew ni. Ó máa ṣe mistake, mistake máa wáyé. Ó easy ni ọ̀rọ̀ sísọ easy ni. Gbogbo yín ò ṣe máa tan kámẹ́rà kẹ́ máa wá ṣe show, káwọ́ bóyá ẹ̀ ní ṣe mistake. Kò sẹ́ni tó lè dàbí Ọlọ́run. Kò sẹ́ni tó máa dàbí Ọlọ́run. Ẹ lo, kò sẹ́ni tó máa dàbí Ọlọ́run. Ó gbé story history ẹ wá, ọkọ ẹ bá ẹ jà, ìyàwó ẹ bá ẹ jọ gbá sórí media. Ó wá rò pé bóyá pé àwọn èèyàn máa, gbogbo everybody ló máa support ẹ. Ọmọlájú ẹ, ó disgrace ara ẹni, ó wá embarrass ara ẹni. Èmi nǹkan tẹ́mi jẹ́ blogger, ẹ lò ó rò pé bóyá mo lè gbé life history, mo lè gbé ọ̀rọ̀ ọkọ èmi àtọkọ mi wá sórí media, àbí mo ti gbé wá? Èmi á gbọ́rọ̀ ọkọ tèmi wá sórí media. Tó ń tí n bá gbé wá sórí media, àwọn kan máa mú ìyàwó, àwọn kan máa mú ọkọ ni. Màá gbọ́rọ̀ ọkọ tèmi wá sórí media. Ṣé mo ya wèrè ni? Láì ya wèrè, màá gbé nǹkan kan ń ṣe mí, ọkọ mi àtọkọ mi jà, màá wá ní mo fẹ́ wá orí media, mo ti fẹ́ wá parí ẹ̀. Tí n bá gbé wá sórí media, tí n bá rò pé bí wọ́n bá mi fún ọkọ mi jẹ, wípé wọ́n á bá mi bá wọ́n á ba ayé ẹ̀ jẹ́, tó bá lọ dípò lọ bounce back ńkọ́? Ó lè bounce back, kéèyàn máa wá sympathy kiri. Ó lè bounce back, kéèyàn máa wò pé èèyàn wá sympathy. Kò sẹ́ni kan, kò ń ṣe gbogbo èèyàn ní sympathy máa ń jẹ o. Àwọn nǹkan kan wà tẹ́ pé táwọn tá lóye tá bá rí ọmọ, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè má jẹ irú èèyàn tó bá ní skán bíi tèmi. Kò jẹ́ bí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń jẹ irú èèyàn bíi tèmi tó jẹ́ pé mo bold láti lè sọ̀rọ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń jẹ irú àwa. Ọlọ́run kì í jẹ irú àwa. Ọmọ tó bá gbọ́rọ̀ ọpẹ wá sórí social media, tẹ̀lé pé bóyá blogger wọ́n máa bẹ́ẹ̀ finish ọkọ ẹ, wo ó fẹ́ dí ara ẹ síta ni, ó bá yí ara ẹ jẹ́ ni. Tó bá fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ó bá lé ayé ara ẹ jẹ́, ó bá gbogbo nǹkan ayé ẹ, ó bà jẹ́ ni. Ó bá ilé ayé ara ẹ jẹ́, wàláì. Ọlọ́run, kíní máa cut nsìn, kíní tí mo fi ń ṣe kíní tí ó ń ṣ overheating. Kí ló dé? Ṣé gbogbo nǹkan téèyàn kan bá sọ, èèyàn ń ṣe nǹkan, èèyàn gbé nǹkan wá, so everybody láti support ẹni yẹn. Mo lè má fucking support ẹ, mo lè má rí, mo lè má like ẹ, mo lè má fẹ́ support ẹ, tó mo lè rí pé alábòsí ni ẹ, mo lè rí pé story tó gbé wá pé wọ̀nrọ̀wọ̀nrọ̀ wà nú ẹ̀, kémi dẹ̀ má kí ẹ nípa owó ẹ, kémi fucking má kí ẹ nípa owó ẹ. Èmi ò gbowó lọ́wọ́ anybody náà, mi ìdẹ̀ ready láti gbowó lọ́wọ́ wèrè kan. O lè lówó kan ní nǹkan kan fucking kan anybody. Kò sí anybody tó rán ya anybody pé èèyàn kan lówó kan, owó ta ló olówó ló ní, o bọ́ mi ní, o gàrí mi ni. O lè gbé nǹkan wá, kéèyàn kankan kéèyàn má fún ẹ support. Ṣé ìyẹn fa wàhálà ni? Èwo wá ní wàhálà? Èwo wá lẹ́nu?